Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi tó ń wọlé o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ padà, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tó ń wọlé. Ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ padà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi nọ́mbà kan sílẹ̀, mo fẹ́ fi nọ́mbà kan sílẹ̀ tẹ́ lè pè. Mi ò mọ̀ bóyá mo lè gbé sister mi wọlé. Mo fẹ́ fi nọ́mbà kan sílẹ̀ tẹ́ lè pè. Àǹtí, ṣe máa wọlé àbẹ́ lè wọlé? Torí mo mọ̀ pé iná ẹ̀ kí n fẹ́ gbé ojú yín jáde. Mo kí yín o, Búsàrí Aládé, Alàgbà Adékúnlé David. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, àtẹ̀yin tí orúkọ yín jáde, àtẹ̀yin tí orúkọ yín ò tí ì ṣó. Lágbára Ọlọ́run, gbogbo wa lológo, gbogbo wa la máa rí ògo lò. Nọ́mbà tẹ́ máa pè sí 08060683917. Time tẹ́ lè pè mí nìyí o. Tá a bá ti parí program yẹn, má pe nọ́mbà yẹn, ẹ jọ̀ọ́ o. WhatsApp nìkan ni mo lè fi sọ̀rọ̀. Tá a bá ti parí program yìí, kò ṣiṣẹ́ mọ́ o. Ẹ má pè mọ́ tá a bá ti parí program yìí. Mummy wa, you are highly welcome ma. Ẹ káàbọ̀.
Yeah, ẹ ṣeun gan.
Hi.
Yes, sir.
Hi, hi.
Hi. So, mo wà on break.
Ẹ káàbọ̀ mọ́.
Yes, sir. So,
Ọ̀rọ̀ kan ni mo gbé yín wọlé fún.
Okay.
Ẹ rí i pé èmi àti brother mi, Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, a ti ń sọ̀rọ̀ kan bọ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n cut wọn out. Wípé nísìnyí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wà committed lórí Yorùbá Nation struggle. Ọ̀pọ̀lọpọ̀ ti náwó, ọ̀pọ̀lọpọ̀ ti nọ́ra, ẹlòmíì ti sick, nǹkan ti ti ọ̀pọ̀lọpọ̀ gan. Síbẹ̀síbẹ̀ wọn ò padà lórí struggle Yorùbá yìí, pé kílẹ̀ Yorùbá lè dára wà after. Kì í ṣe pé bóyá àwa fẹ́ máa jagun pẹ̀lú ọba kan, pẹ̀lú Yorùbá kan, báwọn kan ti ń sọ. Now, ìgbà tó di pé ìdìbò dóde, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní pé káwọn èèyàn bọ́ sójú iṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ti dákẹ́. Àgbóhùn anybody bó ṣe yẹ ká gbọ́ mọ́. Ọ̀nà wo ni ọmọ Yorùbá wa lè gbà, irú àwa tàgbẹ̀tọ̀ ọlọ́dẹ táwa sì dúró yìí, ọ̀nà wo làwa lè gbà wípé program wo la lè ṣe? Ariwo pọ̀ díẹ̀ bẹ́ẹ̀ mà, ẹ ò lè kó ẹ wà níbi iṣẹ́ àbí?
Mo no, mo wà ní break. So mo wá wá sí ibì kan láti wá jẹun. But
Lágbára Ọlọ́run, ojú òní tì yín.
Yes. So bóyá mo lè wá bì kan kí n sáré lọ ná. So ẹ jẹ́ kí n wá bì kan kí n lọ dúró.
Ẹ lè máa lọ síbẹ̀, ẹ má cut, torí tẹ bá cut, wọn ní jẹ́ kẹ́ wọlé mọ́.
No. Okay. Yeah. Okay, ṣe pé ariwo máa tún pọ̀ mi bẹ̀rẹ̀ náà ni. Okay. Ẹ jẹ́ kí n rò
Bóyá kẹ́ wá dúró báyìí, dúró báyìí, ẹ kàn sọ láàrin 5 to 10 minutes ká round up. Àmọ́jọ́ mi ta máa dìde ṣe program. Ọ̀pọ̀lọpọ̀ ti wà committed, ọ̀pọ̀lọpọ̀ ti dúró, ọ̀pọ̀lọpọ̀ ti resign, ọ̀pọ̀lọpọ̀ ti resign torí ọ̀rọ̀ Yorùbá Nation. Most of them dẹ̀ ń pè mí báyìí pé what is the way forward? Kí ló kù táwọn tó fẹ́ ṣe láti lè continue? Àwọn ò rí anybody lídìí àwọn mọ́, àwọn ò gbọ́ nǹkan kan mọ́ now. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ di ọ̀tá níbi iṣẹ́, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ di ọ̀tá láàrin ìyàwó àtọkọ ládùúgbò lórí struggle. Ọ̀nà wo la lè gbà láti sọ àwọn èèyàn yìí di ọ̀rẹ́ padà sáràlú? Ọ̀nà wo la lè gbà láti sọ àwọn ènìyàn wọ̀nyí di ọ̀rẹ́ àwọn olóṣèlú tó ti rí bí ọ̀tá tẹ́lẹ̀? Torí bàtí nation Yorùbá struggle yóò ti bẹ̀rẹ̀, mi ò sọ ti tàwọn Ìbà Gani o, mo ń sọ nípa tàwọn new era tá a ṣe yìí. Ìgbà tí a ò tí bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ politician ò ní problem pẹ̀lú wa. Bọ̀bà tá bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ní problem pẹ̀lú politician, ọ̀pọ̀lọpọ̀ politician ní problem pẹ̀lú wa. Now, báwo la ṣe lè yọ problem yẹn kù gbogbo wa fi máa ríra bí ọmọ Yorùbá padà. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn mà?
Okay, yeah. So tí n bá máa buttress question tí ẹ bi mí yẹn, first thing is one. Èmi máa ti ń tẹnu mọ́ pé there must be accountability. Ṣé rí ọ̀rọ̀ nǹkan tó ń lọ lọ́wọ́ yìí is very simple and easy. Okay, right.
Ọ̀rọ̀ kan tó ń lọ lọ́wọ́, very simple and clean.
And easy.
Ẹ jọ̀ọ́ máa ṣe lè bá mi sọ̀rọ̀ sókè díẹ̀, bóyá kẹ́ bá mi gbé fóònù yẹn símọ́ra, ariwo àwọn ọmọ yín yẹn pọ̀.
Okay, so okay, Nǹkan tó ń lọ lọ́wọ́ is very simple and easy.
Better. Better.
Ṣé rí, in anything téèyàn bá ń ṣe nílé ayé, there must be accountability. Okay, anything, either struggle or no struggle. Bó ṣe ibi iṣẹ́ ni, accountability wà. Bí mo gbéṣẹ́ fún yín pé kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣe, accountability wà. Okay, either positive or negative, there must be accountability. Gbogbo wa ti wá mọ̀ sí pé game, àwọn kan wà tó ń play game pẹ̀lú ọ̀rọ̀ struggle yìí, and if there is no accountability, kò sí bá ṣe lè ṣe. Gbogbo wa, ó wà obvious ni pé ṣẹ́ni nǹkan tó ṣe di pé àwọn òṣèlú tó ní problem pẹ̀lú wa ni pé ó ṣe gbogbo òṣèlú náà pàṣẹ bàbá Tinubu ni, nítorí election yìí náà ni. So election has come and gone. Bàbá ti win election. Mo jẹ̀ believe pé a máa move on. Trust me, atmosphere máa change. Bàbá ti win election. So bàbá ò ní.
Ẹ jọ̀ọ́ máa mú bọ̀. Àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí, ó pregnant. Number one, accountability tẹ́ dárúkọ yẹn is the mother and the father of all organization.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe sọ òyìnbó yẹn, ó lè má yí ọ̀pọ̀lọpọ̀ yẹn. Ọ̀pọ̀ Yorùbá là ń sọ, Yorùbá ló pọ̀ jù láàrin wa. Accountability yẹn, ẹlòmíì ò mọ bó ṣe weight ẹ̀ bó ṣe tó. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀. Ṣé ẹ lè bá mi fọ́ sí wẹ́wẹ́ ní Yorùbá?
Ok, tí n bá fún yín níṣẹ́ kẹ́ ẹ ṣe, màá expect pé ó yẹ kẹ́ ẹ ṣe. Either iṣẹ́ ẹ ṣe, ẹ máa account sí mi pé yes o, iṣẹ́ tí mo ṣe fún ẹ, iṣẹ́ tí o fún mi kí n ṣe o, mo ti ṣe o, ṣùgbọ́n nǹkan báyìí tó ṣẹlẹ̀ rè, nǹkan tó ṣẹlẹ̀ rè o, mi ò lè ṣe o, mo lè ṣe o. So any struggle, there must be a leadership. Nígbà tí gbogbo wa wà tó ṣe pé leadership yẹn ó weak, ó weak in the sense that ó dàbí ẹni tó bá ń kọ́lé. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ tó bá ṣe pé erosion, kò sí bẹ́ẹ̀ ṣe lè lọ gbé foundation sórí ẹ̀ tó ṣe pé building yẹn máa dúró? Ó máa wó, ó máa wó lulẹ̀ pátápátá ni. Let's be honest with ourselves. So ọ̀rọ̀ Yorùbá nation, bó ṣe rí nìyẹn. À ń build Yorùbá nation lórí foundation tó ṣe pé kò tí ì exist rárá. Let's be honest with ourselves. Ẹ jẹ́ ká bára wa sọ̀tọ̀, kò exist.
Ẹ jẹ́ kí n help yín bẹ́ẹ̀.
Foundation yẹn
Èmi ti rí kinní kan, èmi náà ti kọ́kọ́ rò pé foundation yẹn ò exist, but mo ti wá rí pé foundation yẹn exist, but àwọn àgbàlagbà tó ṣe ó ti rẹ̀ wọ́n sílé. Èmi débi tó wà, bóyá màá padà lọ bẹ̀rẹ̀ sí í gbé wọn sórí afẹ́fẹ́ báyìí. Àwọn àgbàlagbà tó ṣe ó ti rẹ̀ wọ́n, but àwọn kan rí bí opportunity, wọ́n wá wọnú ẹ̀, wọ́n gbé jáde fáwọn làwọn ń ṣe. But torí pé wọn ò sún àwọn àgbàlagbà yẹn, wọn ò wá àwọn àgbàlagbà yẹn rí, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní continue iṣẹ́ wọn, òun ló fa go slow lójijì.
Ok, mo wá tún fẹ́ sọ báyìí sí pé foundation yẹn, Tẹ́lí foundation yẹn, àní sẹ́ pé kò exist.
about ma. Hello, ma. Hello, ma.
Mo ìfẹ́ correct ibẹ̀ yẹn, yes.
Lórí
Ṣẹ́rí foundation yẹn kò exist, kò exist. Ẹni sùúrù. Ṣẹ́rí, ọ̀tọ̀ ni pé mo ní good intention, mo fẹ́ ṣe nǹkan báyìí, kẹjẹ plan fún. Ọ̀tọ̀ ni pé mi ò ní intention, mo ní intention o, but ó yí mọ́ mi lọ́wọ́. Ṣé mo pé it's a different case entirely? Bóyá àwọn táyìn sọ yẹn, wọ́n ní good intention, nǹkan jẹ́ yí mọ́ ọ lọ́wọ́, wọn ò dẹ̀ ní plan. Ní ayé yìí, èèyàn gbọ́dọ̀ ní plan. You must have plan A, plan B. Tí bá plan pé A, nǹkan tí mo fẹ́ execute ni, tí ó bá lọ flop, tí ò work, màá lè tètè switch sí B, màá lè switch sí C, màá lè switch sí D. Gbogbo wa kan try ni, kò sẹ́ni tó mọ̀ èyí tó máa work. Òní mo ṣe sọ pé foundation yẹn ṣì weak. So tó bá ṣe pé ẹ̀rí fẹ́ sí gbogbo time àwọn bàbá Awólọ́wọ̀ yẹn, àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n ní plan. He has a good plan, but foundation yẹn weak, ó weak. Òun ló ṣe jẹ́ kí gbogbo ẹ̀ kó fọ́. Òun náà ló jẹ́ ṣe continue same mistake tá a ti repeat láti gba bàbá Awólọ́wọ̀ náà láti
Àti love and like, wọ́n ti fẹ́ flag, wọ́n ti fẹ́ flag.
Bàbá Awólọ́wọ̀ was destined to be the premier of Western Region, not the premier of Nigeria. Ó wà lára nǹkan tó affect bàbá Awólọ́wọ̀ tó fi ṣe pé wọ́n lose life yẹn. Ṣé tí ní foundation yẹn, nǹkan tí mo mean nìyẹn, ó ti wá láti lẹ̀. But ṣé bá wo ti bàbá Awólọ́wọ̀ tí àwọn tó wá tó ń lead.
Okay, ma. Ṣé mo lè sọ̀rọ̀ sí? Ṣé mo lè sọ̀rọ̀ sí?
Yes, bẹ́ẹ̀.
Now, accountability yẹn ni mo èmi understand nǹkan tó ń jẹ́ accountability. So ìgbà àti dárúkọ ẹ̀, ó touch mi díẹ̀. Now, ẹni accountability yẹn lédè Yorùbá ni pé Ẹ gbéṣẹ́ fún mi, mo ti lọ jíṣẹ́ yín o, mi ò tí ì jíṣẹ́ yín parí o, ibi báyìí ni mo gbéṣẹ́ yín dé o, ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má bínú o, mo máa continue nígbà báyìí o, àwọn nǹkan báyìí, nǹkan báyìí ló fà á tí mi ò ṣe lè continue mọ́ o. Ó yàtọ̀ sí pé kí wá dé kí wá bá yín, iṣẹ́ wo lẹ ti ẹ̀rọ mi yẹn, ẹ ṣe iṣẹ́ mi lẹ ẹ̀rọ mi iṣẹ́ ni, ẹ fi mílẹ̀ jáde, ẹ lọ rán àwọn ẹlòmíì lẹ́yìn lọ́dọ̀ yín. So nǹkan tẹ̀ ń sọ ni pé àwọn èèyàn gbọ́ àlọ́ lórí
We have some individuals, right? Yes, we have some individuals.
wọn ò gbọ́ àbọ̀.
Bẹ́ẹ̀ni, we have some individuals now taking advantage of the struggle wípé èmi ni màmá yín, èmi ni bàbá yín, nǹkan tí bá ti sọ ni. Okay, excuse me, tó bá ṣe pé ìwà tẹfẹ́ wù nìyẹn, nǹkan tá a ṣe ń sá fún Nàìjíríà nìyẹn, ìwà Nàìjíríà yẹn lè fẹ́ gbé wọnú Yorùbá nation, ó ti clear nísìn. So you are not a good leader. Tó bá mọ̀ pé o ready láti account fún àwọn tó rán ẹ níṣẹ́, then please, you better resign or go step down. Then you are not needed. Kò ń ṣe wọ no right fún position yẹn, because people can ask you, asking questions, èèyàn seek fún clarification ni, kò ń ṣe pé èèyàn ń try láti rude sí àgbàlagbà. Àbọ̀rọ̀ mi ò yẹ yín sùn. Now, most of these people, they are based abroad. Àwọn náà enjoy freedom, wọ́n enjoy freedom of movement, they enjoy freedom of speech and so on and so forth. Nǹkan tẹ́ ẹ̀ enjoy, kí ló dé tẹ̀ ṣe fẹ́ káwọn tó wà nílé náà enjoy ẹ̀, àbáwọn tó wà níbí báyìí náà kàn enjoy ẹ̀? Tẹ́ bá wò ó lọ, nǹkan tí mo sọ yìí, òun ni root cause of gbogbo wàhálà nǹkan tó wà nílẹ̀. Báwo ló ṣe máa ní wọ́n ṣe máa gbéṣẹ́ fún ẹ tó ní pé irọ́, o ò lè explain anything fún anybody, o ò ready láti ṣe accountability fún anybody? Then who are you then? Ta ló jẹ́ ṣojú Yorùbá nation lọ ní?
Kí wọ́n lọ Gbé ẹ gbéṣẹ́ fún yàn, kò tí ì ṣe, ó wá lọ gbé àwọn èèyàn dìde kọ́ máa bú yín, kọ́ máa halẹ̀ mọ́ yín, kọ́ máa pariwo lé yín pé ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ṣé ló bẹ́ẹ̀ ṣé bí ẹ ṣe ń bá mi sọ̀rọ̀, mo wà níbi iṣẹ́, wọ́n expect mi pé kí n ṣiṣẹ́ iṣẹ́ kan gbé fún mi kí n lè gba owó mi níparí oṣù, àbí bẹ́ẹ̀ kọ́ ni sà? Mi ò lè gbowó tí n bá ṣiṣẹ́. Ok, nísìnyí mo wà ní break nísìnyí, mo wá sáré wá jẹun torí pé mo wà ní break time tí mo ní nìyẹn láti lè jẹun, láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Bá tún ṣe tán, máa tún padà lọ síbi iṣẹ́. Ṣé yẹ yín sìn? Accountability nìyẹn. Tí ìbá ṣiṣẹ́ mi wọ́n ṣe expect, wọn ní sanwó fún mi. Same thing ló apply sí any leader tó bá wà ní struggle yìí. Tó bá rò bẹ́ẹ̀ pé ó dàgbà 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 débi wípé wọn lè question ẹ, wọn lè bí any question, then you better step down. You are not the right person for the position. Nǹkan tá à ń pè ní accountability yẹn, kò sẹ́ni tó lè question ẹ. Ọmọ ọdún 3, ìgbà míì tí bá sọ fún àwọn ọmọ mi pé, "Can you do this for me?" Á bi mí, á ní, "Why, Mom? Why?" Tí mo máa ní kó ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, màá jẹ́ explain fún. Ṣùgbọ́n tí bá dá sí wàhálà, á sọ fún pé no, òun ò ní ṣe nǹkan tó wá ní kó ní kí n ṣe yẹn, mi ò wá ní ṣe. Ṣọ́nà mi yé yín sùn. Tó ayé ti advance ju kọjá gbogbo ìyẹn lọ, ayé ti kọjá ju gbogbo time yẹn. Ṣe pé nǹkan tó fi kó àwọn ọmọ Yorùbá níjẹ́ nìyẹn pé ẹ a gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún àgbàlagbà. Accountability ó yàtọ̀ sí à ń fi ọ̀wọ̀ fún yàn. Àkókò yìí kò yín sí. Tí bá ń bí any question, kò mean pé mo disrespect ẹ. Mo kàn fẹ́ mọ̀ ni, mo seek clarification. Níbo ló dé? Níbo ló bá ṣẹ́ dé? Kí ni nǹkan tó ń go on? But wàá kọ̀ dé, wàá fi ìgò, wàá fi kó wọn gbogbo àwọn ọmọ Yorùbá jẹ́ pé èmi ni ìyá yín o, èmi ni bàbá yín o, èmi lẹni báyìí o, èmi ni báyìí. Ìṣe kẹ́ ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ṣe, ẹ̀ ṣe, ẹ̀ ń pín position fúnra yín. Àti ìgbà Yorùbá nation tí ń pín position, ìgbà tá a máa wò lọ wò bọ̀, irọ́ náà la bá nu gbogbo ẹ̀ náà. And you are not sober. Now you become the minority. O fẹ́ intimidate majority. You are not, why you imposing yourself on the majority? The majority want you out. Majority want you to step down.
Ògùn Adúláwọ̀ ń sọ̀rọ̀ mà. Ẹ má bínú pé mo interrupt yín. Àwọn kan ti ń support yín bí o. Èmi ni Ìmọ̀lẹ̀ Ògo Adúláwọ̀, wọ́n ní, "I support you, ma." Ẹnìkan ní what you are saying is that abuse of power.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ go ahead, ma.
So Yes, so ẹ lè expect pé mo expect ẹ kó ṣe nǹkan tó o bá ṣe, tí o bá lè ṣe, get out. Má sọ fún mi níbi iṣẹ́, ok, agbéṣẹ́ fún ẹ, tó bá mọ̀ pé o ready láti ṣe, get out, kó jẹ́ ká gba ẹlòmíì kó ṣe tó máa fill position yẹn. Ọ̀rọ̀ bí ilé ayé ṣe rí nìyẹn. Ìyẹn omi pé ẹ yájú sí àgbàlagbà. So tá a bá continue báyìí, Nàìjíríà láti fẹ́ lọ gbé wọnú Yorùbá nation. Àwa kan jẹ́ ti wà are ready láti fight to death. Àní àlá òyìn kẹ gbé Nàìjíríà wọnú Yorùbá nation. That's not going to happen. Only damn the consequence. I don't care who you are. Ẹ máa gbọ́ mi nísìnyí, orí social media la wà. Mi ì fẹ́ mọ̀ bó ṣe máa bá yín, but the truth must be said, the truth must be told, and this is the truth. Okay, we need an agile youth, a younger person who can lead this struggle, and that is the fact. Mo mọ̀ pé inú kò ní dùn nǹkan tí mo sọ nísìn, But the truth must be told. Truth yẹn náà mo jẹ́ sọ. I need accountability láti move on, láti move on, ká sọ òótọ́, kí struggle kó move on. Àwọn kan gbọ́dọ̀ ready láti step down. Bẹ́ẹ̀ ni, regardless of who you are, o tóbi ju Ọlọ́run lọ, o jẹ kò sí bó ṣe lè dàgbà tó tó dàgbà ju Yorùbá nation.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, mo Mo wà pẹ̀lú yín o, mo wà pẹ̀lú yín o, but ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ níbi tẹ́ bá dé yìí o, but ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yorùbá ti wà. Yes, a dárúkọ, àwa ń dárúkọ, àwa sọ̀rọ̀ wá sóbi iye ibi tó bá yẹ ká sọ sí ni. No matter who you are, regardless of your age, okay, regardless of mi ò fẹ́ mọ irú àwọn tó affiliate ara ẹ̀ mọ́, o ò lè dàgbàdàgbà títí, o ò lè tóbi tóbi títí kò ju Yorùbá nation lọ. Yorùbá ti ń exist kó tó di pé gbogbo wa débẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé. So anything tó lúkàlùkù bá ń ṣe, nǹkan tó gbọ́dọ̀ take into account nìyẹn. Those are the things we have to take into consideration. Má ti torí because of your own selfish interest kó wá mú gbogbo race kan, kó fẹ́ fà wọ́n wọlé. This is not fair, this is not right, and that's not good. Everything tá a bá ṣe ní ayé, there's a payback.
Okay ma. Okay ma.
Yes.
I believe there is karma. There is payback for everything we do in life. But there's one thing I want to ask again. You mean if most of our leaders on this struggle, if they want a better name and they want to protect their image now, the next thing is for them to come out and give us the accountability.
Yes.
The best thing is for them to come out and explain why they are silent, why they need to silence, and what else is the next thing for us to do. Nǹkan tẹ́ ń sọ gangan ni pé kí wọ́n jáde kọ́dẹ̀ yẹ kó mọ ibi tó bá dé. Then àwọn tó bá jẹ́ pé wọ́n rí i pé kínní àwọn ti dàgbà ju bó ṣe yẹ lọ, àbáwọn tó jẹ́ pé wọ́n ti dàgbà ju bó ṣe yẹ lọ, tó jẹ́ pé in the next 20 years nǹkan tó ṣe wọn ò lè padà sí díẹ̀ pé àwọn tó fẹ́ ṣe ó better kó step down báyìí. Ẹlẹ́ẹ̀kẹta ni pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin ò ẹ̀yin ò ẹ ò ẹ ò
Now, ẹ jẹ́ kí n clarify, ẹ jẹ́ kí n clarify. Yes. Now, let me clarify that point. So that stage, let me clarify that for you. So, àwọn kan wà kò á need explanation mọ́. They just have to step down. Let's be honest with ourselves. Èmi máa ń sọ òótọ́ kan olóòótọ́ lójú mi. Àwọn kan wà, I need explanation lọ́wọ́ wọn. Àwọn kan wà, wọ́n gbọ́dọ̀ step down, I need explanation mọ́. Why? Ẹ wo, mo fẹ́ mú yín padà lọ sí South Africa. Ǹjẹ́ a mọ̀ pé Mandela tá à ń gbọ́ yìí, kò ń ṣe òun ló bẹ̀rẹ̀ struggle yìí ṣá? Ẹni tó bẹ̀rẹ̀ struggle yẹn, orúkọ ẹ̀ ti parẹ́, àgbúrò ẹ̀ mọ́. Ẹ lọ wo age tó bẹ̀rẹ̀ struggle yẹn. Mandela was a secretary to the person tó bẹ̀rẹ̀ struggle títí South Africa yẹn. Okay, one thing or the other ó ṣẹlẹ̀, òun ni Mandela fi step in as the secretary to take over struggle yẹn. Ẹ lọ wo age tí Mandela step in. Kò pẹ́ náà tóun náà step in, he was arrested. He was locked up for 27 years, isn't it? Mo fẹ́ ká lẹ́nu sí South Africa.
Ìgbà yẹn là ń pariwo "Free Mandela, free Mandela, free Mandela, free Mandela," tí gbogbo èèyàn ń pariwo ń gbà yẹn.
Nítorí pé wọ́n lock ẹ̀ up, nítorí pé wọ́n lock Yeah, nítorí pé wọ́n lock ẹ̀ up. Yes, so ẹ bá rántí, torí pé wọ́n lock ẹ̀ up.
Gbogbo adúláwọ̀, mi ò lè gbé yín wọlé mọ́ o, wọ́n ti yọ yín bí yìí o, àfi tá a bá ṣe program mi. I'm very sorry, sir. Wọ́n lẹ̀ lè wọlé mọ́, mo fẹ́ try, wọ́n láwọn máa log me out, mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ continue, ma.
Okay, so tí torí pé wọ́n lock Mandela up, ṣé torí ẹ̀ struggle yẹn dúró? Kò dúró now.
Kò dúró, kò dúró, ń tẹ̀síwájú.
Mandela was locked up for 27 years. Why will anybody hold us hostage? No, struggle gbọ́dọ̀ continue. Èmi ò rí ibi tó ti ṣe pé ẹni tó bẹ̀rẹ̀ struggle ló ń parí ẹ̀ o. Ìyẹn example nìyẹn. So ṣe rí, age ó matter nù kínní, àbí kò yẹ yín? Integrity ó matter nù kínní nǹkan tá à ń ṣe nu struggle. Ẹni tí ò bá ní integrity kò lè join the struggle yìí. You have no integrity, so integrity is lacking. Integrity náà ni ò fẹ́ jẹ́ káwọn kọ̀ọ̀kan account fún nǹkan tó ti ṣe. That is one. And two, and then age in the sense that ẹni tó gbọ́dọ̀ take, tó máa take over struggle, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tó ṣe pé youth, tó wà youthful, ó lè sáré kiri. Ah, nǹkan kan gbọ́dọ̀ hinder ẹ. The only thing that can hinder you is maybe the person was arrested. If the person is arrested, then a tún gbọ́dọ̀ wọ ẹni tó túmọ̀ tó máa ṣe kíni, tó máa replace ẹ̀. Bí case ti South Africa ni, gbogbo àwọn ex-president South Africa tẹ́lẹ̀ yẹn, ìjẹ́ àmọ́ pé gbogbo wọn gbé ní Nàìjíríà. Thabo Mbeki lived in Nigeria. Nǹkan tẹ̀mí mọ̀ dáadáa ni. Why? Nítorí time kan dé tó fẹ́ arrest ẹ̀, Nàìjíríà ló shield gbogbo wọn, ó sá wá sí Nàìjíríà. Okay, àwọn mélòó mélòó eléyìí, current president yìí náà tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo wọn, they are all freedom fighters. Gbogbo wọn yẹn tẹ́ rí yẹn, tó bá ti fẹ́ arrest wọn, Nàìjíríà ló shield wọn, gbogbo wọn sá wá sí Nàìjíríà. Bí wọ́n ṣe ń sá, lẹ́lòmíì ń dìde, bọ́n ṣe ń sá lẹ́lòmíì ń dìde. So títí South Africa yẹn should be a lesson to the Yorubas. A lè learn from it pé kò ń ṣẹni tó bẹ̀rẹ̀ ló ń parí ẹ̀. Oríṣiríṣi leader la máa ní along the way bá ṣe ń lọ, bí struggle yẹn ṣe ń lọ. Some will fall for good reasons and some will fall for bad reasons. Okay?
And some Some will need to step aside.
So bó ṣe rí nìyẹn. Yes, some at your need the have one question. They must be willing to step down immediately. Why? Because age is not on your side. You are weak internally, externally. You cannot continue the struggle. Therefore, we need a person who is strong, who is agile, who is willing to take it on, who is flexible. A lot of commitment or struggle. Commitment gidi ni. Commitment ni. Ẹ wo Mandela now, he was locked up for 27 years. Wọ́n jẹ́ títorí ẹ̀ dúró continue. Now, I'll take you back to the Bible. Ẹ wo case tàwọn Israelites. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ náà. Ṣé ẹni tó bẹ̀rẹ̀ ló parí ni? Gbogbo alamọ story tàwọn Israelites now. They were in the wilderness for 30 years kó tó rí freedom wọn. Wọ́n jẹ́ títorí ẹ̀ dúró. A rí ipa tí Moses kó, a rí bó ṣe bẹ̀rẹ̀ nígbà ayé títí Joseph, ara àwọn tó continue ẹ̀ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn lọ. Ó ṣe Moses ló parí ẹ̀ náà? Ṣé Moses ló parí ẹ̀ fún wọn ni?
No, Joshua ló padà gbé wọn débẹ̀.
Yes, ẹ lọ wò ó, ẹ lọ ṣe research ní. History has shown to us that kò ṣèyàn kan tó bẹ̀rẹ̀ struggle ló máa parí ẹ̀. Àwọn kan máa tẹ́ bá ṣubú along the line for positive reasons, for good reasons, your name will be remembered. Ẹ jọ, Moses tí ò parí ẹ̀, ǹjẹ́ mo fà ṣe rántí Moses lẹ́nu? Ǹjẹ́ mo fà ṣe rántí ẹ̀? Orúkọ ẹ̀ ò parẹ́.
Because Moses, he left the stage when the ovation was loudest.
Yes, nǹkan tí mò ń sọ nìyẹn. So tẹ bá drop along the line, kò mí pẹ́ drop for bad reasons. À ń rántí àwa ọmọ Yorùbá, a máa rántí yín nígbà tá a bá délé tán, tá a ṣe àwọn stones, tá a tó stones, orúkọ yín máa wà gbàgàdàgbàgàdà lórí àwọn stones yẹn. Mo ṣe kẹ́kọ̀ọ́ máa insist pé ẹ ready láti gbélẹ̀. Excuse me, what the fuck, what's going on? Ṣé Gani Adams náà kò ṣe struggle yìí ni? Ṣebí òun náà ti relax díẹ̀ sí kí Gani Adams náà máa sọ pé òun ò ready láti kúrò fún yín o. Ẹ̀yin tẹ́ wọlé nísìn, ẹ̀yin tẹ́ wá wọlé nísìn, ẹ wá ń fapá gbágbá fún àwọn ọmọ Yorùbá, ẹ ń fọwọ́ lálẹ̀ fún àwọn ọmọ Yorùbá nítorí wọn ò tó báyìí, wọn ò lè ṣe nǹkan báyìí, wọn ò lè ṣe nǹkan báyìí. Ṣe bẹ́ẹ̀ yẹn kan náà ló sún sẹ́yìn fún yín tó jẹ́ kẹ́ ṣe? Example is Gani Adams, ó sún sẹ́yìn fún wọn náà. Àwọn kan náà ti wà, àwọn leaders ní wà tó sún sẹ́yìn fún àwọn people. Ẹ̀yin wá débẹ̀ pẹ̀lú gbogbo àṣírí tó ń tú yìí, ẹ̀yin fọwọ́ lálẹ̀ fún àwọn Yorùbá pẹ́ ní kúrò. You are not the minority. You are the minority, we are the majority. Ọ̀rọ̀ tẹ̀mí sọ bí báyìí, èmi ò ń búyàn o. Èmi máa ń gbé fact jáde tí n bá ń sọ. I'm a researcher. Màá jẹ́ gbé tí n bá ń sọ and tí n bá ń ṣe analysis mi, máa ń gbé fact pẹ̀lú ẹ̀ ni. Mo ti cite àwọn examples fún yín nísìn. You can go on internet and search those things I've cited. The case of South Africa. Ẹ̀yin tó bá lè ka Bible, go to your Bible, kẹ́ lọ wò ó, kẹ́ lọ wo títa àwọn Israeli. Àbí kò yẹ yín sí? Fact lélẹ́yìí, eléyìí ṣe pé story kan tó wà made up. So therefore we must be ready ká bá fẹ́ move on. Àbí kò yẹ yín sí? Ká bá fẹ́ move on the struggle, it's time ká rectify mistake wa. We start from accountability, and I will continue to insist on accountability. Tí o bá sí accountability, ẹlòmíì kan máa join, wọ́n máa join ni, wọ́n máa ní pé, "Oh, ṣèbí lè ṣe ohun jẹ, ìyẹn náà àtúnṣe àtúnmú jẹ, ìyẹn náà àtúnjoin àtúnmú jẹ." So kí la wá ń ṣe struggle fún? Excuse me. Yeah, so àwọn èèyàn fọ́ lójú náà, àwọn Yorùbá à fọ́ lójú náà. I know how much I spent on the struggle. Mo mọ iye tí mo ti contribute nínú struggle yìí. So tẹ bá wá bá mi sí, tẹ ẹ sọ fún mi pé kí wọ́n contribute to struggle fún rally, excuse me, èmi ò ní kó wọ́n lẹ̀ fún yín. Èmi ò gbọ́ níbi tó ti ń sọ pé rally lọ ti fi ń gbà lù níbo. Ẹ gbọ́ rí one. Ẹ̀yin Yorùbá, ẹni ẹ kàwé. I'm a Yorùbá myself, alákàwé. Excuse me, what is wrong with our medulla oblongata, including me? Gbogbo wa ni mo kó papọ̀ o. There is a difference between rally and protest. Rally, ẹ kàn tẹ bá lọ fún rally, ẹ máa máa merry round, ẹ máa máa kọrin, ẹ máa máa jó, ẹ máa máa ṣe gbogbo ẹ. Nobody will take you serious. Excuse me, nǹkan tí Nigerian government ṣe take you serious nìyẹn. Ẹ mú rally, ẹ ń rally, ẹ ń rally. Ọjọ́ òní ẹ fẹ́ ṣe yẹn dà? Rally, mi gbọ́ níbi tí rally ti ń gbà lórí. Yes, protest ó ń gbà lù, torí protest á di nǹkan tó máa wà violent, and from there gbogbo struggle yẹn á dàrú. So there is a difference between protest and rally. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ ẹ bọ́ síta kẹ́ni ká máa dáwọ́ fún rally, ẹ jọ̀ọ́, nobody should approach me. Àwọn Yorùbá ó ti sún wọn láwọn fẹ́ gbọ́n kankan nípa rally. You go contribute your money and go for your rally yourself. That is it. Analysis là ń ṣe ń bíbà, àwa ò ń búyàn.
Ṣùgbọ́n a máa gbé fact jáde ni. Ibi tá a ti ń gbé fact wa jáde, tábà rẹ́ni tó tabá lára tí ò like ẹ̀, tí inú ẹ̀ ò dùn bí mo ṣe ń sọ yìí, go to hell. You see, analysis là ń ṣe. Wọ́n náà lè bọ̀ síta kó wá ṣe analysis tiẹ̀. Accountability òun ni ó gbọ́dọ̀ wà first. Àwọn kan wà, they must step down. Àfẹ́ gbọ́ nǹkan kan mọ́, they have to step down because of one reason or the other.
Torí orúkọ Torí orúkọ wọn àti torí ọjọ́ ọ̀la àtàwọn àtọmọ wọn, ó better kí wọ́n sọ them come down.
Stepping down. Yes. Ọ̀rọ̀ tó ti leak out, tó ti, it's just too much débi pé àwọn kan fẹ́ trust yẹ. Kò sẹ́ni tó fẹ́ trust ẹ mọ́, kò sẹ́ni kankan tó fẹ́ gbọ́n kankan lẹ́nu ẹ mọ́. Ẹ̀yin kan dẹ̀ wà tẹ̀jẹ̀ yín continue láti máa impose èèyàn kan lórí àwa ọmọ Yorùbá. You are now the minority. Mi ò gbọ́ bí tí minority ti ń rule, majority ló ń rule now. Majority àwọn ọmọ Yorùbá làwọn ò ṣe mọ́, including àwọn tó wà nílé àtàwọn tó wà ní diaspora. So what is it? So ẹ jẹ́ ká tó bá dé, ẹ jọ.
Now, ibi tọ́rọ̀ dé yìí mà, hello mà, ibi tọ́rọ̀ dé yìí mà, ṣó possible kí irú ẹ̀yin àti àwọn tó jẹ́ ọ̀dọ́ kọ́ come together láti create a kind of peaceful meeting on which way forward lórí ọ̀rọ̀ Yorùbá yìí, tí òfin ní di pé ìgbésẹ̀ táwọn people yìí ti gbélé wa lórí, tá a ti dìjọ gbé lọ́tún lọ́sì, ó máa wá di crime tó fi máa tag struggle ibi terrorist? Ẹ sọ̀rọ̀ ńsìn, ẹ ní bàbá Ìbà Gani Adams, ìgbà tó gbé débi kan, wọ́n step down, káwọn ẹlòmíì tún gbé. Táwọn bá ti bàjẹ́, tó ti sọ́ di nǹkan tí ò ṣe fi yangàn, tó ti sọ́ di nǹkan tí wọn ò lè sọ pé wọ́n torí ẹ̀ ní ọ́fíìsì, wọ́n torí ẹ̀ ní secretariat, wọ́n torí ẹ̀ ń ṣe open program, wọ́n torí ẹ̀ ń ṣe symposium, seminar and all that. Àwa ò ní àwọn ìran tuntun tó dé yìí, wọn ò ní rí nǹkan kan ṣe, wọn ò lè sọ pé tó bá dárúkọ Yorùbá, problem ni.
Yes, exactly. Nǹkan tí mo ń try láti sọ nìyẹn. Kí ló dé tẹ̀yìn náà wà ready láti ṣe nǹkan tí irú àwọn like-minded people like Gani Adams tó ṣe? Kí ló dé tẹ̀yìn náà fẹ́ ṣe? Tí Gani ò bá step down, tí ò bá, àbí mi ò ní step down, Gani didn't step down, tí ò bá ra step aside fún yín, ẹ̀yin náà lè lead the struggle yìí náà. Ó fún yín láyè kẹ́ lead it now, and you messed it up. So it is not time for you to step aside and let others take over. Don't get me wrong, èmi ò lẹ́mi fẹ́ take over struggle. Èmi ò rí níwájú mi. No, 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 I'm not going to do that for anybody. But ní tèmi, ìwọ̀nba tí má lè ṣe fún ìran ti tèmi, màá ṣe.
Contribution lóníkàlùkù máa ṣe Contribution.
Oníkálukú, yes. Tó bá ṣe níbi analysis ni o, tó bá ṣe nípa ibi education, tó bá ṣe nípa some other things, bá ṣe máa develop ìlú, yeah, I'm interested. Bẹ́ẹ̀ ṣe lè develop ìlú. But in politics or leading a struggle, I am not interested in that. Àbí kò yẹ yín sìn? But yẹn ò ní pé ká lóòótọ́, ká má lè bára wa sọ òótọ́.
Okay, ma.
Òótọ́ máa ń korò, you see, but I care less at this stage. I care less.
Ẹ̀mí pé nǹkan ti bàjẹ́ gan kọjá kéèyàn wá máa dákẹ́ for now.
Nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́, because àwọn náà mọ̀ pé wọn ò rówó raise mọ́. Ẹ̀ ní wá bá rú èmi báyìí sí kí n máa kówó lẹ̀, kí wọ́n máa ní pé mo fẹ́ raise. Mo mọ iye tí mo ti ná náà. Àwọn ibi tẹ́ ẹ̀ mọ̀ sí ló pọ̀ jù sí náà. Mo mọ iye tí mo ti mo ní náà náà. Bó ṣe lórí internet, mo set up internet website for one group lásán is 600, and this is Yorùbá platform, Yorùbá platform, àwọn ọmọ Yorùbá ló ní. So téèyàn kan máa sọ fún mi pé mi ò mọ nǹkan tí mò ń sọ àbí mo mọ nǹkan tí mò ń ṣe. Àwọn kan wà tó ṣe pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ni, wọ́n pariwo lórí internet. Nítorí pé àwa pariwo lórí internet does not mean pé we are not active. I am very active, very proactive. I have spent my money. Màá máa ṣiṣẹ́, màá máa kó owó mi, mò ń dà lórí Yorùbá Nation kí n tó fún màmá mi àbí bàbá.
Ẹ̀mí pé hello ma. Ẹ̀mí pé there is a website. Ẹ̀mí pé there is a website tẹ́ ṣí for the progress of Yorùbá struggle for a group.
Yes. Tí mo ṣí, which bàbá Akíntóyè lọ ní ká set up group yẹn, àjẹ set yẹn up. Mo jẹ invest lórí ẹ̀. Mo kàn ní wo, at this stage, ó ti tóbi bẹ̀ yẹn, kọ́ bá mi parẹ́. So it's closed down now. Yes, bàbá mọ̀ nípa group yìí because àwọn náà ní pé àwọn náà encourage wa wípé ká ṣí group yìí, wípé àwa la máa develop Yorùbá Nation as things goes on. You see, I dey develop well, I ṣe we are started working.
Now, hello ma, mo fẹ́ fi yín lẹ̀.
Ah, bọ́ síta ká raise funding.
Mo rí i pé you are loaded. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ń bọ̀ mà. Kenny Adélani wọ́n ní, "Ma, you have said well. I want you to support Mama Onitiri for the occupation." Kenny Adébísí, ẹ̀gbọ́n wọn tó ń sọ.
Then, now let me clear that side. Ẹ jẹ́ kí n clear ibibẹ̀ yẹn, ní sùúrù.
Mi ò fẹ́ ká tún mú ọ̀rọ̀ Mama Onítìrí wọbẹ̀ ni o, torí àwọn Mama Onítìrí tó jẹ́, àwọn tó jẹ́ fans Mama Onítìrí pọ̀, mi lè ní fẹ́ kó tún bẹ̀rẹ̀ sí ní bá wa jà.
Ẹ máa ní sùúrù kẹgbẹ́, ẹ jẹ́ kí n ṣàlàyé bíbẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wà ń bíbẹ̀ yẹn, tẹ́ jẹ́ supporters Màmá Onítìrí, ẹ máa mọ̀ mí torí pé ẹ̀kọ́ mọ̀ mí ni mo ti wá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti invite mi rí tí mo ti wá sọ̀rọ̀ lórí show ẹ̀ several times, at least up to four five times. So ẹ kàn ẹ̀yin lẹ̀ wò mí, ẹ bóyá ẹ rojú mi dáadáa. So here, this is it. Èmi ò kí ń tẹ̀lé leader, ṣùgbọ́n èmi ń tẹ̀lé policy. Ṣọ́rọ̀ mi yé yín nísìnyí? Anybody tó bá wá tó gbé nǹkan tó jẹ́ inú ìlọ lọ́wọ́, màá tẹ̀lé.
Yes, ma'am.
Ṣe ti ní difference yẹn bíbẹ̀? So èmi máa ń fẹ́ káwọn èèyàn máa get it right. Tí Màmá Onítìrí bá gbé nǹkan tó good dánú, why not? I heard everything she has with her genuine and they are real. Bí o bá tiẹ̀ genuine, ẹ̀yìn ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní attack obìnrin yìí, ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Yorùbá Nation. Náà fún mi pé okay, so it does not mean that I'm supporting her, but mo ń sọ òótọ́. A gbọ́dọ̀ sọ òótọ́. There is something special. Gbogbo wàhálà, gbogbo bẹ́ẹ̀ ṣe gang up against the woman yẹn, gbogbo ẹ̀ tí wàá yí lé yín lórí nísìn, àṣírí yín wá tú. Ṣé ẹ̀rọ ni gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní leader? Ṣé ẹ̀rọ ni nígbà ọjọ́ tẹ́ ti gang up against woman yìí, ọjọ́ yẹn ni titi yín, ìṣubú yín ló wọlẹ̀? Ọjọ́ tẹ́ lọ búra èké, ìṣubú yín ti wọlẹ̀. Ẹ mọ̀ pé yóò búra bẹ́ẹ̀ yẹn ṣá. Ẹ búra, ọjọ́ tẹ́ búra, 2 weeks after ní gbogbo wàhálà bẹ̀rẹ̀, gbogbo life yín, gbogbo wàhálà bẹ̀rẹ̀. Ẹ búra èké, ẹ búra òdì, ẹ búra irọ́ fún àwọn ọmọ Yorùbá. So for Mama Onitiri's fans there, tí Mama Onitiri bá gbé nǹkan tó wà authentic dání, I will support her. But mind you, I am not supporting any leader. I am supporting her policy. Nǹkan tó gbélé yẹn lèmi máa tẹ̀lé. Kò ń ṣe pé mò ń tẹ̀lé màmá fún rẹ̀. Ìyàtọ̀ yẹn nìyẹn. Mistake tí gbogbo yín ṣe nìyẹn. Èmi ò tẹ̀lé leader. My loyalty is to Yoruba race. My loyalty is to Yoruba nation. Ṣé yẹ yín sìn? Ṣùgbọ́n tẹ́yọ̀ kan bá wá, leader Màmá Onítìrí o, ọ̀kọ́ ṣe Màmá Onítìrí, tó gbé nǹkan kan wá tó jẹ́ new, tí mo jẹ́ ní pé tòótọ́ ni kíní máa help wa no struggle, èmi á tẹ̀lé ẹni yẹn. Ṣé yẹ yín sìn? So why not? Why not? Máa support nǹkan tó bá dáa.
Okay ma, ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ yìí. Ẹ mi ò ẹ mọ̀ pé mi ò mọ̀ pé máa wọlé lẹ́ni. I would have prepared some of my interested questions tó ń dùn èmi náà lọ́kàn tèmi náà fi join any organization nínú struggle yìí tí mo fi dá dúró. So I will look for a day tí màá pè yín wọlé, màá pè àwọn méjì mẹ́ta wọlé, ká dìjọ sọ̀rọ̀ lórí transparency ta need. Mr. Káyọ̀dé, mi ò fẹ́ kẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mi ò fẹ́ kẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So à ṣe meeting, then ibi tọ́rọ̀ dé yìí, we have to do something fast. Ọ̀sẹ̀ kan tó kù táwọn olóṣèlú fẹ́ fi dìbò yìí, ẹ jẹ́ ká lò ó kọ́ má rí wa bí ẹni pé à ń antagonize anybody henceforth. Ẹ jẹ́ ká lò ó lọ́nà tó jẹ́ wípé àwọn olóṣèlú á fi mọ̀ yìí pé a ò kì í ṣọ̀tá àwọn o. Àlàáfíà, ìtẹ̀síwájú, ètò ààbò fúnlẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ káwa kan dìde bẹ́ẹ̀ ní kíákíá kó tó pẹ́ jù, because opportunity ní ọ̀sẹ̀ kan yìí fi jẹ́ láti prove ara wa pé no, a ò wá tì í ṣubú o. Ẹ má rí wa bẹ́ẹ̀ tó fẹ́ tì í ṣubú o. À ń wá àlàáfíà ilẹ̀ Yorùbá ni o. Ẹni tó bá dẹ̀ ń wá àlàáfíà fún ilẹ̀ Yorùbá, ó lọ́rọ̀ tí ò gbúdọ̀ sọ, ó níwà tí ò gbúdọ̀ hù, ó níbi tó yẹ kó ti bá a, ó ní nǹkan tó gbọ́dọ̀ lè account fún. So we are going to look for a day to do that meeting. I'm very happy and so pleased to have you here today. You are highly welcome and appreciated.
Thank you. Ẹ ṣeun gan ni.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó sọ̀rọ̀ wọlé o.
Yeah, ẹ ṣeun gan ni.
We shall meet again. One love keep us together.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé ma.
Yeah. And take care, sir.
Yes ma.
Yeah.